Ẹ̀wọ̀n ń rùn nímú ọkùnrin tó ń ṣe pure water yìí o, inú kànga ló ti ń pọnmi tó ń rọ sínú ọ̀rá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tẹ ọkùnrin ẹni 50 ọdún kan, Ọ̀gbẹ́ni Jamiu Adéwọlé, pẹ̀lú ẹ̀sùn pé omi inú kànga kan tó wà nínú ọgbà ibi tó ti ń ṣe pure water ló ń rọ sínú ọ̀rá tó ń tà fáwọn aráàlú ládùúgbò 132 KVA Omisanjana, Àdó Èkìtì. Ọkùnrin yìí tó jẹ́ gbajúgbajà olómi inú ọ̀rá ní Àdó Èkìtì làwọn ọlọ́pàá sọ sínú ọkọ̀ wọn tí wọ́n sì kọjú rẹ̀ sí ọ̀nà olú iléeṣẹ́ wọn ní kùtùkùtù àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù yìí. Aláròye gbọ́ pé iléeṣẹ́ olómi inú ọ̀rá náà ń ṣiṣẹ́ láì gba ìwé àṣẹ tó dájú látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì, èyí tí wọ́n sọ pé ó lè fa àjàkálẹ̀ àrùn nílùú náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, sọ pé ọ̀daràn náà ti wà lákàtà àwọn lọ́wọ́lọ́wọ́ táwọn sì ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò. Ó fi kún un pé àwọn yóò gbé e lọ sílé ẹjọ́ ní kété táwọn bá parí ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ó ṣàlàyé pé àfúrásì ọ̀daràn yìí ń fa omi láti inú kànga ọlọ́jọ́ pípẹ́ tó wà ní àyíká iléeṣẹ́ náà tó sì ń rọ́ sínú ọ̀rá láti inú ilé. Kànga yìí ni alukoro ṣàlàyé pé kò dára tó fún ìlera àwọn èèyàn àwùjọ. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní iléeṣẹ́ tó mójútó ètò àyíká nípìnlẹ̀ Èkìtì ti kọ́kọ́ ti iléeṣẹ́ náà pa pẹ̀lú ẹ̀sùn pé ibi tó ti ń fa omi tó ń lò nínú ọgbà náà kò dára tó. Wọ́n ní kànga tí wọ́n ti fi sílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ tó sì wà nínú ilé àkọ́kù ní àdúgbò tí iléeṣẹ́ náà wà ni wọ́n ń lò. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀gá àgbà iléeṣẹ́ ètò àyíká nípìnlẹ̀ Èkìtì tó darí àwọn òṣìṣẹ́ yòókù lọ láti ti iléeṣẹ́ náà pa, Ọ̀gbẹ́ni Sunday Adébáyọ̀, ṣàlàyé pé ìwà àìbìkítà tí wọ́n ń hù níbẹ̀ lè fa àjàkálẹ̀ àrùn. Ó ní àyíká tí omi tí wọ́n ń lò láti ṣiṣẹ́ yìí wà kò tiẹ̀ dáa rárá. Ó ṣàlàyé pé iléeṣẹ́ olómi náà níjọba ìpínlẹ̀ náà ti tì pa láti lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹgbẹ́ olómi inú ọ̀rá nípínlẹ̀ wọn láti bọ̀wọ̀ fún òfin ìmọ́tótó. Taofik Sodiq ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.